Fúlàní darandaran ní mo ṣèèṣì gé bàbá àgbẹ̀ lọ́wọ́ já ní, ẹ ṣàánú mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ti fọwọ́ ṣìkún òfin mú ọkùnrin darandaran kan tó ti sọ ara rẹ̀ di afurasí ọ̀daràn báyìí, Abdulrahman Kaila, lórí ẹ̀sùn pé ó ṣá ọkùnrin àgbẹ̀ kan ládàá títí tọ́wọ́ náà fi gé bọ́ sílẹ̀ ládùúgbò kan tí wọ́n ń pè ní Lakushi níjọba ìbílẹ̀ Shendam nípínlẹ̀ náà. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ sọ fáwọn oníròyìn pé lásìkò tí ọkùnrin àgbẹ̀ náà ń ṣiṣẹ́ nínú oko rẹ̀ ni Fúlàní darandaran náà kó àwọn ẹran rẹ̀ dé láti kó àwọn ẹran rẹ̀ jẹko. Ni àgbẹ̀ náà bá sọ fún un pé kó kúrò nínú oko òun, kó lójú sì tó ṣẹ́, ó ti fa àdá yọ, ó sì bẹ́ ọkùnrin náà lọ́wọ́. Àfìgbà tó rí i pé ọwọ́ náà jábọ́ ló tó ṣíṣẹ̀ kúrò níbẹ̀. Ọpẹ́lọpẹ́ àwọn tó wà nítòsí ọkùnrin ọ̀hún ni wọ́n ṣùgbà rẹ̀ tí wọ́n sì gbé e lọ sọ́sibítù fún ìtọ́jú. Nígbà tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Alabo Alfred, ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Àìkú Sunday ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2023 yìí fáwọn oníròyìn nílùú Jos tí í ṣe olú ìlú ìpínlẹ̀ ọ̀hún, ó ní lẹ́yìn ìwádìí pàtàkì àti lílo ọgbọ́n ọnú làwọn fi rí darandaran afurasí ọ̀daràn náà mú. Ó sọ pé ọwọ́ wa ti tẹ ọmọkùnrin kan tó gé àgbẹ̀ náà lọ́wọ́, kò ṣetán láti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún ọlọ́pàá, ṣùgbọ́n ọgbọ́n ọnú, ète àti ìrànlọ́wọ́ àwọn ikọ̀ aṣèwádìí pàtàkì la fi rí i mú. Lẹ́sẹ̀kẹsẹ̀ tíròyìn ìṣẹ̀lẹ̀ náà ti ta sí wa létí ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ yìí ti sọ fún DPO pé a gbọ́dọ̀ fi páńpẹ́ ọba gbé ọkùnrin náà, tá a sì ti fi ṣàhámọ́ wa báyìí. Lẹ́yìn tí ọwọ́ bá a tán ló jẹ́wọ́ nǹkan tó fà á tóun fi gé ẹni ẹlẹ́ni lọ́wọ́ dànù. Ó ní nígbà tágbẹ̀ náà ní kóun kó àwọn màálùú òun padà nínú oko ìrẹsì òun, lòun àti àgbẹ̀ náà bá wọ̀dì mú, tóun kò sì mọ bí àdá ọwọ́ òun ṣe ṣèṣì gé lọ́wọ́ dànù. Ọ̀gá ọlọ́pàá ní ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé tí ìwádìí bá ti parí làwọn yóò fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ láìpẹ́. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.